Ta ló fún ẹ lóyún? Ah! Mo gbé, mo dáràn. Ọlọ́run o, ìwọ mọ̀mí, ta ló fún ẹ lóyún? Àbóyún dédé fòmọ ẹni. Mo gbọ́ o, ọ̀rọ̀ ṣe sọ báyìí o. Ta ló fún ẹ lóyún, Búkì? Mo ní ta ló fún ẹ lóyún? Ṣé tí ń dùn ẹ́ ní ò lè sọ̀rọ̀?
Ẹlẹ́dàá mi, àfìgbà tí mo lóyún ẹ̀sìn pọ̀, màmí dẹ́kẹ̀ fún mi títí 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 mi ò gbọ́. Wọ́n kìlọ̀ fún mi títí mi ò gbà. Ẹ wá wẹ̀sẹ̀ tí mo ṣe káàkiri.
Ó yá, ẹ já lọ. Ìsinlẹ̀ máa lè ní mo dá yín dúró yìí.
Wo mi
Ó yá, ó yá, ó yá, ó yá, ti pẹ́.
mi lọ bẹ̀ wọ́n. I don't think I can make it again.
Ah, kí ló dé?
I'm just tired. I'm tired. You can imagine pé ọmọ olórí burúkú Kọ́lá yẹn tún ti gbàṣẹ́ mi.
Kọ́lá again.
Sórí gbogbo ẹ̀ ò tiẹ̀ wá kò jọ mí lójú.
Ah,
Torí ibẹ̀ yẹn tẹ́lẹ̀ máa apply fún iṣẹ́ lọ́dọ̀ wọn. Omi à bọ̀ sí, omi ò ní bọ̀ sí. But the fourth one yìí, mi ò mí ìṣiṣẹ́ wọn rí láyé. In fact, ọmọ tó jẹ́ ojú mi lọ́hùn nínú àwọn workers wọn ló súré pè mí láìpẹ́ yìí sí pé pẹpẹ sí o, àwọn company àwọn o, wọ́n ti gbé iṣẹ́ yẹn fún bọ̀bọ̀ kan tó ń jẹ́ Kọ́lá, àbọ̀ ọmọ kékeré kan báyìí. Kò tiẹ̀ wá yé mi, mo rò ó, kò yé mi because kí ni èmi àti Kọ́lá jọ fà pọ̀? Torí mi ò apply sí nǹkan kan bẹ̀ yẹn kó má bọ̀ sílé. Ọmọ tó jẹ́ pé tó bá jẹ́ pé mo tètè bímọ ni, ó yẹ kó jẹ́ bí ọmọ mi kẹta, ẹ̀kẹta, ẹ̀kẹta. You can imagine, ṣé Kọ́lá fẹ́ bá yé mi jẹ́ ni.
ẹ wò, my dear, ẹ take it easy. Ẹ má má jẹ́ kí ọmọ Kọ́lá yìí ṣe yín léṣe. Ẹ take it easy. Ṣé ẹ lẹ wá kó láyà tẹ fẹ́ ṣe ra yín léṣe? Ẹ̀yin náà lẹ sọ pé ọmọ tẹ ẹ tó bí ni, ọmọ inú yín. Ẹ má jẹ́ kó ọmọ kékeré kan kó wàhálà sí yín láyà náà. Tí company kan bá lóun ká ẹni tiẹ̀, Ọlọ́run á tẹ́rọ̀ gẹ̀ náà. Ọlọ́run tó ti ń bá wa ṣe láti bẹ̀rẹ̀ di sìn, tó ń fún wa ní nǹkan tá à ń jẹ, kò kúrò lórí ìtẹ́ ẹ. Ẹ jọ̀ọ́, ẹ take it easy, ẹ má pa mí o.
Ah, ó ti ṣe tán ni.
Ọ̀, ìgbà mélòó mo ti tró?
Ah, that's good.
Yeah. Ah, dear, kí ni date ọ̀la náà?
Ọ̀la is 13 and Ọ̀la is Saturday.
Saturday.
Yep.
Ah, lọ máa prepare ara ẹ̀ fọ́la, mo fẹ́ gbé ẹ lọ fún shopping.
And you said what?
Yeah, I'm taking you for shopping.
For shopping?
I'm serious.
But oh, sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Ṣé ó necessary kí n sọ fún ẹ pé mo fẹ́ náwó sí ìyàwó mi lórí ni?
Thank you, darling.
Kí ló jẹ́ surprise kí ní pọ̀ lọ fún shopping?
Because you are spoiling me.
Ìwọ náà ni màá ná lé lórí. Ìwọ ṣáà máa gbádùn náà láǹtẹ̀.
Ah, ah, Ọlọ́run. Ó ṣé ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá mi, á túbọ̀ máa pèsè fún ẹ.
Àmín.
Ọlọ́run, ó ṣé o. Tó darí mi sọ́dọ̀ Àkàndé, Akọ́láwọlé, orí olówó. Ah, mo dúpẹ́ Ọlọ́run.
Wọ́n ò mórí kì í ẹ tán. Orí olówó. Ọba nígbòkun Àkàndé mo bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni, you just understand. Mo ní kí n kọ́ ẹ tán ni.
Ó ṣé ọkọ mi, Ọlọ́run á túbọ̀ máa pèsè fún ẹ.
Àmín, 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 àmín.
Bí àwọn nǹkan táwọn ọmọ yín máa jẹ lẹ́ní kí n get this rice, this biscuit and coke.
Ẹ nà
Àwọn ọmọ tó yẹ pé.
really.
For your information, please. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run ọba, ẹ má bínú. One of our amiable customer just walked in now and ó dẹ̀ ti fi opportunity sanwó gbogbo àwọn nǹkan tó wà níbí báyìí for today. Please, I want to beseech you. Bóyá ẹ lè padà wá, you can call back tomorrow, please, for God's sake. Ẹ má bínú nítorí tọlọ́run ọba.
Ó ti ya wèrè ni, máa mú un tó mú un tiẹ̀, kò bá ẹnìkankan wí náà.
Èèyàn kan ti sanwó òbí, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tí ẹ̀ serious, public place kan níbí. Bóyá ọjà rẹ kí ni mo tún lè mú bẹ́ẹ̀ yẹn.
Irú òṣìwò nìyẹn?
Ká fi nǹkan ká má èèyàn kan ti sanwó bíi kò tí ẹ̀ gẹ́ ẹ̀ta rẹ̀.
Láì ṣe Nàìjíríà, wọ́n sanwó bí.
With due respect, sir, you have to leave this place. Ah? Eh? Sir, we have to leave this place for what? No, I mean, for what? Somebody had paid for everything.
Yes, sir.
Are you mad? Ẹ ya wèrè ni. Àbí kí ni? This is a public place. Kí ni problem yìí?
Bí o.
Láì ṣe Nàìjíríà.
Ọ ní ẹ sílẹ̀ àbílẹ̀ lọ́rọ̀ ẹ jẹ́ àlọ́.
Eh? Ah. Ká filẹ̀ fún wọn.
Kí wàá la fẹ́ ṣe?
Yes, ẹ jọ̀ọ́, please, you have to go. With due respect, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí tọlọ́run.
Gbé ẹrù wọn lẹ̀, gbé ẹrù wọn lẹ̀. Gbé sílẹ̀, driver.
Ẹ pẹ̀lẹ́, mánéjà yẹn gangan ni ò mọ nǹkan tó ń ṣe. Somebody has paid kádẹ̀ kúrò. Mọ ohun tó ń ṣe.
Manager, ìwọ lọ ń ta ogún ilé yín fún gbogbo èèyàn, àbí? Is that what you are saying?
Please.
That àwọn káwa work out nítorí pé ẹyọ ẹnìkan fẹ́ ra ọjà.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Má worry, má worry.
Ó ṣe ní kó ra gbogbo ilé.
I will get in touch with your MD.
Ó lówó ni ò lọ dá ní
Wá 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 wá. Ọmọ olójú olójú tó kù.
kò jẹ́ jẹun.
Ló ṣé ìwọ ló wá sí bíbá yìí pé kí ló dé?
Àbí òun ni Kọ́lá?
Òun ni.
Ah, Kọ́lá wèrè, ìwọ ló ń double cross business ọkọ mi kiri. Má jẹ́ kó mọ̀ pé obìnrin ni mí tí mo ti dúró dáadáa. Ó gbádùn sọ́mọ ni wọ́ ẹ̀, ìyá tó bí ò rọmọ bí o. Ó yẹ kó ti fi ẹ́ ṣe nǹkan oṣù dànùdànù ká gbàgbé, kò yẹ kó wà láyé. Ó wá ló ra gbogbo nǹkan tó wà níbí, ó ṣe ra gbogbo building.
You know, my dear, my dear, my dear, mo ti ẹ̀ fẹ́ kó kọ̀kọ̀ béèrè lọ́wọ́ ẹ̀ ni.
Kí ló ní tó ń gùn ẹ̀ náà?
Kí ni mo ask him, kí ni mo ṣe fún nǹkan pàtó?
Ah, kí lọkọ mi ṣe fún ẹ?
Ẹ jẹ́ kí n bi yín ní question kan. Tó bá jẹ́ yín lẹ bí mi, ṣé ẹ ní ìyá mi ò rọ́mọ bí ni?
Ọlọ́run ní jẹ́ ń bírú ẹ.
Elédùmarè ò ní jẹ́.
Ọlọ́run má jẹ́ ń bírú ẹ. Tó o mọ ohun tó yẹ kó fowó ṣe, òun á sọ pé o sanwó gbogbo ohun tó wà níbí, mi ì lè bírú ẹ, ọmọ òṣì.
Kéèyàn bírú ẹ̀. Tí n bá bírú ẹ̀, máa fi ẹ̀yìn ẹ tigi, màá ní kán yìnbọn pa ẹ́ dànù. Ó tiẹ̀ ní ọpọlọ rárá.
Ọmọ máa ṣàǹfààní.
Tí owó cocaine tẹ̀ ń lù káàkiri ẹ̀ lọ́nà tó sọ ẹ́ di kọ̀ọ̀kan máa double cross ìlú mi káàkiri.
Má dá lóhùn. Owó tó ní tó ní integrity.
So ó ti ra gbogbo tó wà níbí báyìí sìn.
Òní ẹ fi lẹ̀.
Tó bá tún ti di lọ́la, kó tún wá bí kó tún wá rà. Tó bá di lọ́tọ̀la, kó tó ọ̀ bá ti lè máa rà bẹ́ẹ̀, ọmọ àlè ni ẹ.
Ojoojúmọ́ ni kò tẹ̀ máa wá rà.
Then ìwọ manager, wàá jẹ ìyá ẹ̀.
Ọmọ àlè ni ẹ́. Ó tẹ̀ máa lose iṣẹ́ ẹ̀ ni.
Òní ló máa jẹ́ last day tó máa ṣẹ́ bíbá.
Kò ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ try láti understand.
I will see your MD.
Ó tẹ̀ máa lose iṣẹ́ ẹ̀.
Let's go, let's go.
Ọlọ́run ní jẹ́ kí n bírú ẹ̀, ìwọ tó mọ tó fẹ́ fowó ṣe. Èmi ò lè bírú ẹ̀. Ìwọ báwo?
Let's go, let's go.
Chief Arówólò ti wọlé ní primary section nínú ẹgbẹ́ APF. Ó dẹ̀ dàbí ẹni pé kò tíì sí counterpart nínú ẹgbẹ́ NRG. Ayọ̀ yẹn ti ń lọ lọ́wọ́ níbẹ̀. Deal.
NRG. NRG. Achievement is our goal. NRG. Inú mi dùn, ara mi yá. Mo kí ẹ̀yin ìgbìmọ̀ fún ibi tí ẹ fẹnu ọ̀rọ̀ jóná sí. Mo sì mọ̀ yí pé ńgbà tẹ́ bá ń jábọ̀ fún gbogbo ilé, ń tẹ́ fẹnu kò sí ìdáni gbogbo wọn ṣe, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹgbẹ́ ò ní bàjẹ́ o. Àárí tí a ṣe nínú ẹgbẹ́, èmi ò rí tèmi ṣe. Àsìkò tèmi ti tó. Àsìkò tèmi ti dé.
Ẹ alága, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé ọ̀rọ̀ yìí ti di àtàrí àjànàkú tí ìṣẹ̀rù ọmọdé báyìí, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ party chairman wa lẹ ní candidate, ẹ mú candidate náà wá kí gbogbo wọ ẹgbẹ́ tẹ́wọ́ gbà á.
Láíláí, kí lẹ̀ ń tẹ́wọ́ gbà?
Candidate.
Ní ọmọ tí ò ṣòṣèlú rí, báwo ló ṣe fẹ́ gbọ́fẹ̀ẹ́ ti wá? Ẹ wo, Ẹ má torí pé àkàwé kẹwàá fọwọ́rọ́ wá sẹ́yìn o. Bá a bá kàwé, a ní ọmọ tó kàwé. Tẹ́ ẹ bá ní candidate, èmi o, èmi ní candidate.
Ta ni candidate yẹn? Ṣé mi ò bímọ ni?
Ọmọ mi ní candidate mi.
Sọmọ rẹ ṣòṣèlú rí.
Bí o bá Bí o bá ṣe òṣèlú rí, màá kọ́ lé.
Sọmọ rẹ tí òṣèlú rí. Irọ́ ló pa.
2 plus 2 is 22, màá kọ́.
Òfin tó mú ẹlẹ́hà, òun ló mú elégún. Ó tẹ́ fi ní ọmọkùnrin yìí kò ṣe òṣèlú rí. Òun ló ti fọ́pọ̀ ọmọ yín pé kò lè ṣe, kò lè ṣe láti ṣe, kò lè ṣe, kò lè ṣe.
Ìwọ kọ́ ni o wá sílé mi last week tó gbé àpò ráìsì fún.
Báwa ṣe máa ń gbà nìyẹn. Ojú òfin rẹ̀ ló ń jẹ òṣèlú ni báwa ṣe ń jẹ́ nìyẹn.
Ókè, ọmọ tèmi á ṣe é. Kò lè ṣe. Ẹ tó bá dẹ̀ ní ọmọ mi ò ní ṣe, kò ní dà fún.
Alága, èpè ò tiẹ̀ lè má wọ ọ̀dọ́. Èmi gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́, ẹ wò ó, ẹ̀yin lòṣèlú yé, kò sì ní bàjẹ́ lórí yín. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, èèyàn kan wà lè torí pọ́nmọ rẹ lọ kàwé London, kọ́ wá mú dé, kọ́ wá fẹ́ gbélé a lórí. Ó yìí ti ṣẹlẹ̀ rí, tẹ́yìn náà lè jẹ́rìí sí ni alága, tí wọ́n mọ ọmọdé bá ń láti òkè òkun, tí ó wàá ṣe ipò lé a lórí, tí ó wàá máa ṣe rándanrandan, tí ó mọ rẹ́yìn àgbàlagbà fín, tí ó mọ fìkágún yín mú. Ẹ wò ó, ìmọ̀ràn àwọ̀ ọ̀dọ́ rè àti pé àpanupọ̀ àwọ̀ ọ̀dọ́, àwo ò lè gbéṣẹ́ bíríkìlà fún télọ̀, ọmọ yín ò lè ṣe é, kò lè ṣe é.
Kọ́láwọlé oníṣẹ́ rẹ̀ sórí gbogbo ẹni tó bá máa jẹun ní àpáta kò ní wẹnu àké o.
Bẹ́ẹ̀ni.
Òṣèlú bó ṣe máa ń rí nìyẹn, akọ́kọ́ rú gbùdùgbùdùgbùdùgbùdùgbùdù ń bọ̀ bá yá kún dá gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́. At the end of the day, ibi tá a fẹ́ kó gbìn sí náà ló máa gbìn sí. Má jẹ́ kí n tẹ́ jẹ. For now, ó sì wà unopposed, kò sẹ́ni tó lè oppose ẹ̀, ìwọ ló sì máa ṣe gómìnà ní state yìí.
My governor, fọkàn ẹ balẹ̀, sọ̀rọ̀ mi ti yé, fọkàn rẹ balẹ̀ sórí alága tiwa táwa yín ẹni tó bá sì ti fà kalẹ̀ báyìí náà ni gbogbo wa tẹ̀lé. Gbogbo ohun tó ń ṣe òun ó kàn ṣe sápò ààrẹ alọ́kọ àwọn ọkọ ẹ̀ wà níbí ìkan nínú wọn.
My governor, ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀ o. Ẹ wo máàlì, mo ti mọ̀ láti kékeré, gbogbo ibi tó bá ti fẹ́ da ìmọ̀ dàbẹ̀rú ni o. Àmọ́ bó ṣe wà yẹn, ariwo ọjà lásán ni, fùlùfùlù jéró ni. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wà, mo wà lẹ́yìn yín bíi ké, gbogbo bí tẹ́ bá lọ, ibẹ̀ ni mo ń lọ.
Fọkàn rẹ balẹ̀.
Àwọn obìnrin gan bẹ lẹ́yìn rẹ.
Ẹ mo mọ̀ pé irú ẹ̀ ò lè ṣe kó má wáyé. Ẹ tó ṣèlú bá ti wà tí gbogbo gbọ́nmi sí omi ò tó tí ò bá ṣẹlẹ̀, ẹ at the end of the day ó máa ń fọ́ká ni. Ẹ èmi mọ̀ pé kò ní sí nǹkan kan lágbára Ọlọ́run, ìyanu náà ló máa ṣẹlẹ̀. Ẹ but my chairman, mo fẹ́ kẹ́ ẹ ṣe favour kan fún mi.
Kí ni nǹkan náà?
Ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe lè get address ilé máa?
Eyín ò lè, alága ó yanjú gbogbo ẹ̀ fún ọ.
Alága, ọ̀rọ̀ làákàyè ló sọ.
Ó yé mi ju bó ti sọ lọ. Ṣé mo pé tọmọdé bá mọ ọwọ́ wẹ̀, bá gbà jẹun.
Bẹ́ẹ̀ni.
Kọ́láwọlé ń mọ ọwọ́ wẹ̀, mo dẹ̀ sọ pé máa bá gbà jẹun.
Bẹ́ẹ̀ni.
Máa get address ẹ̀ fún ẹ. Máa kó kọ́mọ kọ̀ọ̀kan fún ẹ. Then màá dẹ̀ pé fóònù ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta kan máa mi kọ́ fún ẹ.
In fact, ẹ dáadáa mi.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bọ́tẹ́ yẹn èèyàn mi, ẹ fọkàn balẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé tá a sọ tẹ́lẹ̀ ni wípé tá a bá ti parí meeting yìí, tí ò bá sí àwọn intruder àwọn yẹn, pé ìwẹ̀jẹ̀wẹ̀mú wà, ìyẹn ò change o.
Kò change rárá.
Àbí?
Ẹ wò ó, in fact, ó kọjá bẹ́ẹ̀, jíjẹ mímu ó wà nílẹ̀. Ṣé ẹ tún wá rí yàtọ̀ sí yẹ o tẹ́ bá ń lọlé.
Fisako, my governor.
Kọ́láwọlé Pópóọlá. Yes, mo rí alátẹ. Mo dẹ̀ tún rí àwọn nǹkan mèremère tí o kó ránṣẹ́. Léyìí tó jẹ́ kí mi ní belief pé èèyàn kan tí Ó mọwọ́ wẹ̀ ní ẹ tó dẹ̀ ṣe tán láti bágbà jẹun. You understand? Ipò gọ́vnà tí ó fẹ́ lọ yẹn, àwa ò ní fẹ́ situation tó yẹ pé tó bá dé ilé ńlá lọ́hùn tán, tẹnu ò ní ká ẹ̀, tá à ní lè wọnú ilé ká bá ẹ sọ̀rọ̀, tá à ní lè rí ẹ. At times ò ní gbé call wá, wọ́n sọ pé ah, of course, mo ṣe àti débẹ̀ náà, kò sí ní tá díẹ̀ lè fẹ́ yẹ àṣà ṣe. Ah, ọmọ Pópóọlá, kò rí bẹ́ẹ̀ yẹn o. Pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe báyìí, tó ti wẹ̀ tilẹ̀, on behalf of myself and my people, I mean my followers, you are endorsed. You will become the governor of this state.
Thank you very much, sir. Thank you very much, sir. Ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́. Èmi náà ti mọ̀ tẹ́lẹ̀ pé tí ẹ bá ti lè wà lẹ́yìn mi, gbogbo yòókù ti di ṣíṣe. Mo dẹ̀ wá fi dá yín lójú pé mi ò ní jẹ́ kójú tì yín. Mo tún wá fẹ́ fi yé yín pé tí n bá déjọba tán, gbogbo ọ̀nà tẹ́ bá là sílẹ̀ fún mi báyìí ni màá máa tọ̀. Èyí tó jẹ́ wípé ìjọba tá à ń sọ yìí, àjọ máa máa ṣe ni.
Kọ́láwọlé Pópóọlá, ẹnu ẹ ló fi sọ o. You are not under any duress tó fi sọ o. Owó mi ò ní tàn ẹ́. Ẹni táwa bá fi síbẹ̀ ló ń lọ́dún 8. Má yẹ kí anybody tán ẹ̀ ń tàn rẹ̀. Okay? It's a deal.
Yes, sir.
Deal. That's my boy.
Tẹnigbọlá àtẹnigbowó tó ń tẹni gbọrẹ.
Bàbá. Èmi làkúta gírí ẹkùn.
I am happy to see you.
Thank you.
Ṣùgbọ́n wọn kì í rí òkété lọ́sàn-án.
Ẹ̀rọ kété lọ́sàn-án lórí mi ni eégún ńlá tí mú igbó gbalẹ̀ gírímù gírímù. Tí ò bá sídìí pàtàkì kan bàbá, mi ò ní wárí. Aisha,
Yeah.
mo ti ní candidate.
That's good. And who is the lucky candidate?
Kọ́láwọlé. Kọ́láwọlé candidate mi.
Kọ́láwọlé. Ṣé kò ṣe Kọ́láwọlé púpọ̀ ló ṣe?
Kọ́láwọlé Pópóọlá ni is our next governor. Mo dẹ̀ ti bá gbogbo àwọn èèyàn mi sọ̀rọ̀ pátá and they are all in support.
Kò yà mí lẹ́nu. Mo mọ̀ pé tọmọdé bá mọwọ́ wẹ̀, àgbà jẹun. Kọ́láwọlé will be fit to be our next governor.
He is our governor.
And you are serious?
I'm serious.
Tó bá bẹ́ẹ̀, it was celebrated.
Let's toast to that.
Àrùn lọmọ, àrùn lọmọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o. Mi ò ní gbàgbọ́ o. Àrùn lọmọ, àrùn lọmọ, sọ̀rọ̀ nìyẹn. Adìyẹ tó sùn sísá sùn. Mo Ó ń gbọ́jọ́ àti sùn rẹ̀ jẹ́ ni o. Ọmọ orogún tó kọ̀ tí kò ro àmàlà kankan mọ́. Ẹ̀bí mi kí ló tún fẹ́ wúlò fún o? Àwọn àrùn lọmọ, àrùn lọmọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o? Àrùn lọmọ, àrùn lọmọ, sọ̀rọ̀ nìyẹn. Ikú mú tọkọ tí kò jáde.
Tó ẹ̀yin èèyàn wa nílé, mo kí yín, ẹ káàsán. Àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílẹ̀ yìí àti lókè òkun káàkiri àgbáyé, mo kí yín. Orúkọ tèmi ni Ọ̀làdípò Fúnmilọ́lá tí ẹ mọ̀ sí Òrèké láti iléeṣẹ́ Bẹ́ńbẹ́ Tẹlifíṣọ̀n alára àgbàyídá, èyí tẹ́ ti mọ̀ bí ẹni mọ̀wó. Èyí ni àbájáde ètò ìbò ti ìpínlẹ̀ wa tó ń lọ lọ́wọ́. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ẹgbẹ́ méjì ló figagbága, èyí ni ẹgbẹ́ APF àti ẹgbẹ́ NRG. Ní ìjọba ìbílẹ̀ ayélujára, ẹgbẹ́ NRG ní ìbò 6,000, tí ẹgbẹ́ APF sì ní ìbò 3,500. Ní ìjọba ìbílẹ̀ Kóńkó Jábélé, ẹgbẹ́ APF ní ìbò 1,300, nígbà tí ẹgbẹ́ NRG sì ní ìbò 7,000.
Èyí ò sì ń dà, èyí ò sì ń dà.
Ní ìjọba ìbílẹ̀ Ọ̀rẹ́dẹ̀yìn, ẹgbẹ́ APF ní ìbò 100, tí ẹgbẹ́ NRG sì ní 3,500.
Ọwọ́ rẹ yọ. Ṣé sọ pé màá ọwọ́ rẹ yọ? Iṣẹ́ mi yọ. Ọwọ́ rẹ yọ.
Bẹ́ẹ̀ náà ní ìjọba ìbílẹ̀ Kòlọ́bẹ̀, ẹgbẹ́ APF ní ìbò 14,000, tí ẹgbẹ́ NRG sì ní ìbò 50 péré.
Á sùn yín o. Kò ṣe yé yín. Mbẹ́ ń dọ́kọ̀ tí bo yín. Ẹ ṣáàjà gbọ́ yòókù.
Jẹ́rẹ́gẹ̀dẹ̀ lẹ́sẹ̀ kábẹ̀.
Ní ìjọba ìbílẹ̀ Tolúwaláṣẹ tí í ṣe àárín gbùngbùn ìbò, ẹgbẹ́ NRG ní ìbò 60,015, nígbà tí ẹgbẹ́ APF sì ní 200. Nígbà tí àwọn elétò ìdìbò parí kíka gbogbo ìbò, àbájáde gbogbo ìbò fi hàn wá wípé olóyè Akọ́láwọlé Pópóọlá ti ẹgbẹ́ NRG ló jáwé olú. Ìgbà wọn tù wá lára.
NRG! Achievement is our goal! Achievement is our goal! NRG! We fought, we conquer. Yes! Onílé gbàlẹ́, kẹ́kẹ́, onílé gbàlẹ́.
Hello. Ẹ mú gbọ́ ẹ. Kí ló wá sọ? Ẹ má wọ̀rí, èmi náà máa wà. Kò sí wàhálà. Hello? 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 Oh shit. Credit mi ti tán ṣá. Ah, mo dẹ̀ enjoy gist yẹn. Mami, èmi yóò dẹ̀ ní credit lórí fóònù. Wo, lẹ́ẹ̀kí mo ní chain kan. Ah, okay. Kejì. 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 Kejì etí ẹ̀ di ni wọ́n kọ́ mọ̀ pé ni. Ẹ owó mo dẹ̀ ń pè ó dẹ̀ fi mí gún lágídí. Gbẹ́sẹ̀ ń gba 200 àkúlọ́ bá mi ra káàdì, mò ń kọ́ káàdì mi dẹ̀ tán.
Ẹ̀dùn ọ̀nà. Ṣé kan pẹ́ kan lè má dà mí káàkiri? Èmi kì í ṣe orin, after all, ẹ̀gbọ́n mi lẹ jẹ́, kì í ṣe ìyá mi.
Dáràn. Mami, ẹ̀gbọ́n nǹkan tí Kejì ń bá mi sọ.
Kejì.
Àbí àbórí ọmọ yóò pè ní ṣé nǹkan ṣe ẹ́ ni? Ah, ṣé mi ló sọ pé ẹ má sọ pé kí n má bínú jàre. Ah, kí ni gbogbo náà ṣe? Ṣé mi ló sọ ṣé orí ẹ pé ṣé òun yọ̀ ni?
Ó ti tó. Kejì, Kejì, láyé ẹ̀ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí ẹ̀gbọ́n ẹ̀ mọ́. Bó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀kọ́ ẹgbẹ́ èèyàn yẹ́ èèyàn ni. O mọ̀ bá ṣe jìnnà síra tó ni.
Mami.
Má bínú.
Mami, Bá mi sọ pé kí n má. Mo rò bí ẹ̀kan ṣọpọlọ ẹ ṣá.
Àní kò má bínú.
Ṣé yìí ń kó ẹ ní àbó òun yọ ni? Ẹ wo mo tí mo bá yìí. Tí bá dìde sí kejì, máa nà ẹ bò ó. Ẹ fi mí sílẹ̀ jàre. Sórí ẹ pé ṣá. Mo ṣẹgbẹ́ ẹ ni.
Ó ti tó. Ṣé wọ́n ló ṣẹ̀ṣẹ̀ máa sọ fún pé ò kì í ṣẹgbẹ́? Ṣé wo mọ̀ pé ẹ̀gbẹ́ èèyàn èèyàn ìyá èèyàn ni? Ah ah. Ó dà, má bínú.
Ó dáa, kò sí problem màmí. Ẹ̀yin lẹ kúkú bàjẹ́.
Àní má bínú.
Wọ aṣojú èmi àti ẹ̀yin lè.
Màá tọ́jú ẹ dáadáa, fọkàn ẹ balẹ̀. Ibo ni stove yẹn wà bí kí nǹkan báwọn ṣe omi gbóná kán lè.
Hello. Báwo? Òun kọ́? Ìyá bá mi. Okay, ó ṣe wọ́n. Àbúrò báwo?
Báwo ni?
Okay. Kí ló ṣe nọ́mbà ẹ̀? Mo ti ń pè ẹ́ látẹ̀kọ̀ náà.
Bóyá network ni o.
That reminds me. Bí mo ṣe wọlé tí mo rí ọmọ ọmọ ta ni?
Ọmọ mi tí mo ní ó wà lọ́dọ̀ ìyá àgbà ni. Mo kàn ní kó wá sí ọ̀dọ̀ wa kó wá bá wa lò bíi 2 or 3 days ni. And mi ì fẹ́ pè ẹ́ lórí fóònù, mo rò pé tó bá dé máa explain fún ẹ. Ṣé o like ẹ ni?
Lórí tí mo like ẹ̀, ọmọ bíbí ò kì í ṣàrùn náà. Mo kàn ń wò ni pé Ọlọ́run kẹ́ ẹ gan-an, wọn ló bímọ tó dàgbà tó. Olórí burúkú èèyàn ló máa rí ọmọ tó máa lóun like. Big boy, come over here jọ.
Ṣé o dẹ̀ máa fẹ́ mi pẹ̀lú ẹ̀ báyìí?
What's your name?
Kejì.
Kejì, what a nice name. Wo jẹ́ kó ọmọ dúró bíbá kó máa lọ school ẹ̀ bíbá jáde.
My dear, ṣé o dẹ̀ ló máa fẹ́ mi pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ? Ṣé o promise mi?
Lọ́dọ̀ sọ kí n fẹ́ máa parọ́ fún ẹ. Ó ti sọ fún mi tẹ́lẹ̀, ọmọ bíbí ò kì í ṣàrùn náà. Ó tẹ́ mi lọ́rùn ni mo sọ pé mo gbà nǹkan tó bá wẹ lẹ́nu kó sọ. Notwithstanding gan, ó fi dá mi lójú pé ò kì í ṣe àgàn. Ọmọ tó bá dẹ̀ bí tẹ̀lé tó bí fún mi, ó máa tẹ̀lé ẹ first born mi, ìyẹn máa jẹ́ second born. Àkọ́bí tèmi ni. Ó wọlé kó dáná Fèmí kémi jẹ jàre.
Hello, Tóyìn. Ẹ jọ̀ọ́, mi ò mìíràn tó ń sọ̀rọ̀.
Àbò èmi ni Bùkọ́lá.
Bùkọ́lá, báwo ló ṣe ń ṣayé báyìí náà? Látijọ́ ẹ̀, ó kúrò nílé. Ó change nọ́mbà ẹ̀, ó tiẹ̀ béèrè ọmọ tó bí.
Fi gbogbo yẹn lẹ̀. Ìgbà tí mo dọ́dọ̀ màámi, òun náà ni màámi sọ fún mi pé o ti wá mú kejì, bó ṣáà mú kejì sọ́dọ̀, má worry, condition tí mo wà ń sìn kò fààyè gbà pé kí wọ́n máa ríyàn káàkiri, ṣó ti gbọ́.
Wo ọ̀rẹ́, ọmọ ti wà lọ́dọ̀ ti tèmi o, torí ọkọ tó o fẹ́ fẹ́ ló sọ pé òun ò fọ́ lọ́mọ. Ṣùgbọ́n ọkọ ti tèmi ti tẹ́wọ́ gba ọmọ, ó wà lọ́dọ̀ mi.
Mo ti gbọ́, kò sí wàhálà, ó ṣáà ti wà lọ́dọ̀ ẹ̀, kò dẹ̀ sí problem, ẹ máa tọ́jú ẹ̀.
Oyún ọjọ́ sí yẹ òun ló di gómìnà tó wà wájú.
Ah, gómìnà wo?
Kejì. Mami.
Mo fẹ́ gbàgbé kejì. Ṣé rí, mo fẹ́ gbàgbé ìrántí ẹni tó bí mi. Ṣé rí, mo fẹ́ gbàgbé nípa Mọ́remkejì àti ìdílé rẹ̀. Ẹ wò, mo fẹ́ sìnkú kejì.
Excellency, lè tó já sí pé èmi ni bàbá gómìnà.
Ẹ má bọ̀rí àwọn ọ̀run wáyé. Ìròyìn rárá adífá fún ọlọgbàdúgbò mi. Ọlọ́gìnní jẹ́ lójúde òṣù ọbẹ̀ nugbẹ́ná wọlé. Ọwọ́ ọmọ ẹni ni ó. Olóyè tẹ́ni yóò ní tí òun ẹ̀yìnbó wọn lẹ́nikẹ́ni tí ọba yìí á parọ́ fún àgbọ́dọ̀ parọ́ fún un. Níjọ́ tó sì ti mọ̀ mí tó tún wá sọ́dọ̀ mi, ǹjẹ́ mo fi ẹ̀kọ́ mọ̀rọ̀ kọ́ lẹ́fọ̀ọ́sáré?
Rárá o,
Rárá, ó rí i pé bọ́rọ̀ bá ṣe rí gẹ́lẹ́ ni wọ́n ṣàlàyé rẹ̀ fún ẹ. Kárí láyé ó làkà ìwé ìjọba ó ní dààmú.
Àṣẹ.
Wo sórí àwọn tí mo bá sọ̀rọ̀ yìí, bàbá mi àdábánijẹ òkè tí má wàhálà àtàwọn ọmọ ẹrú béèrè ni ó máa gbẹ́ mọ́rù o, ni ó máa gbẹ́ mọ́rù o. Bọ́rọ̀ bá ṣe rí gedegbe ni wọ́n ṣàlàyé ẹ̀ fún mi o.
N tí a ń sọ fún mi lórí ọmọ tó ní ká ṣàṣì yìí, tẹ́ni nǹkan bẹ alárẹ̀ ó jàgbá nǹkan ju nǹkan lọ, nǹkan mà fẹ́ gbé nǹkan hánu.
Bàbá, ẹ lè ṣe ni àbí ẹ fẹ́ ṣe? Ohun tí yín náà.
Ìwọ ló bá lọ́dọ̀ mi rí. Èmi àdábánijọ kejì ni wọ́n wò ó márùn ló wọ ẹrú bẹ́ẹ̀ ìbò bá lu ọrùn ọwọ́ irú kí ló ń sọ yìí, àwọn ò lè ṣe bò olóyè tẹ́ni.
Sá.
Tó o bá ní kí n ṣe ń ṣe o.
Ẹ ṣe.
Ṣùgbọ́n máa gbọ̀, máa wò mí wò mí. Wo wọn ní tá a bá ní ká wo wájú, dandan ni ká sì tún wẹ̀yìn wò. Tá a bá ní ká dijú kẹ́ni burúkú ọkọjá ẹni rí ọkọjá pẹ̀lú ẹ, kíní yóò padà wá. Àní èkúrọ́ tẹ̀yìn ní fanfa lọ́jọ́ iwájú yóò dùn ọ́ gbẹ̀yìn. Ìgbọ́n tí mò ń ṣàlàyé fún ọ. Ọmọ tó ní àṣàṣì yìí tó bá di lọ́jọ́ ọ̀la, lọ́jọ́ iwájú, nígbà tọ́wọ́ bá pa, tẹ̀sẹ̀ bá pa, ọmọ yìí yóò pàpà tó wúlò fún ọ.
Yes.
Kódà níbi tí ó lè dé àti jẹ àti mu rẹ ẹ ọ ń bẹ lọ́wọ́ ọmọ yìí lọ́jọ́ ọ̀la. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Bàbá, bàbá, ẹ jẹ́ àmúbalẹ̀. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún mi.
Tí n bá sọ fún ọ pé omi ń jóná, ìwọ má bàa jiyàn o. Ní kérù rẹ̀ wá sọ̀rọ̀ mi yọ, ní kérù rẹ̀ wá ní ẹ sọ̀rọ̀ ọmọ yìí, ọmọ yìí ah ooo lọ́jọ́ iwájú, lọ́jọ́ ọ̀la, yóò pàpà wá di àpèsè, yóò dẹni tí wọ́n fúnra rẹ̀ tó máa gbé bọ̀, tí ó sì tọ́jú rẹ̀ lẹ́yìn ọ̀la, yóò sì dùn ọ́. Òdodo ọ̀rọ̀ mọ́ sọ fún ọ yìí o.
Èmi,
Bẹ́ẹ̀ mo wí fún ọ, bẹ́ẹ̀ mo wí fún ọ.
èmi, èmi Tẹ́níbọ́lá, yèrèpè tí jí ọmọ ojú fàìfà yìí mi òun.
Tẹni dúnà dé bí ó ní ìbéèrè kan, ṣé mo tọ́ rí? Ó yẹ kó ṣe mọ̀ pé babaláwo tèmi ẹ ṣe babaláwo wà nǹkan jẹ, kò sí bọ́dọ̀ ẹ ṣe lè kàǹkà tó kàǹkà tó dódú ọ̀rọ̀ ni wọ́n sọ fún un. Sàkátà padà bẹ́ẹ̀ làgbàlagbà ṣètò èyí tí bá ti ń yọ bàlàbàlà àrùn bẹ́ẹ̀ ní mọ̀nàkà yìí. Bá ti ṣe làwọn ẹnìkan yín àná lórí ìpọ́n ńlá sẹ́fẹ̀ ìjọba sọjẹ kó sọjẹ, èyí ìjọba ṣẹjẹ ìjọ ṣẹjẹ, òdodo bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ìtẹ́ni
Ṣé pé ẹ ti bá a débi pé kẹ ṣí mi lẹ́sẹ̀ padà, kẹ pa mí dànù, tọ́lọ́run fún yín ṣe?
yẹ ká ẹ bá débẹ̀ yẹn.
Ah, Ọlọ́run fún mi ṣe o, mo dúpẹ́. Ọlọ́run tiẹ̀ ní fún mi ṣe.
Ẹ jẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Gọ́vnà, ṣé ẹ pilẹ̀ rí tipẹ́tipẹ́ tí tẹ́lẹ̀tẹ̀ ìwé ìtajà wà ní ẹgbẹ́ kan náà? Eléwu ẹ̀dá ni, àmọ́ àlè ìfẹ̀rú ẹ̀kúnú ọ̀rọ̀ òṣèlú. Èmi rò pé pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀, ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ wá wọ́ wo nǹkan wọn ó yẹ kẹ́ ẹ wá bọ́lẹ̀ báyìí.
Ẹ jọ gbogbo lé, èmi náà ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Chief Arówólò,
Your Excellency ma.
lóòótọ́ ni màmá mi ti jẹ́ kẹ́ mọ̀ ń sìn wípé ẹ̀yin lẹ bí mi. Àmọ́ èmi fi wákàtí yìí sọ fún yín wípé èmi kọ́ yín ní bàbá.
Ẹ má ṣe bẹ́ẹ̀, chairman party, ẹ bá mi bẹ̀.
Ó dà, ó dà.
Your Excellency, ẹ bá mi bẹ̀.
Your Excellency. Chief Arówólò, ẹ jókòó. Your Excellency sir, mo fẹ́ crave indulgence yín láti sọ̀rọ̀ yìí.
Ẹ dákun alága mi, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ Chief Tẹ́ni. Ẹ àmọ́ àti gbọ́, àmọ́ ṣé ẹ ti wá gbà pé ọmọ bíbí ìṣàrùn? Kò ní dáa fẹ́ tó wá sọ pé ọmọ bíbí àrùn ni.
Kémi náà tó mọ bá ọ̀rọ̀ mi lọ, Chief Arówólò, now ṣé àrùn lọ́mọ?
Ṣàngó ní ọ̀pá ẹni tó bá sọ parun ni.
Ṣé èpè kan ní ẹsẹ̀ wọ́n ní kẹ́ ẹ dáhùn, ṣé àrùn ní àbárùn kọ́?
Ọmọ ìsàrùn.
Ẹ ṣe. Chief Mrs. Arówólò, àrùn lọ́mọ bí?
Sir. Rárá sà, àwọn ló jẹ́ kí n ṣe mistake yẹn.
Èmi kò ṣe mi mo fọ́ lóyún àkọ́kọ́ ni
Ìwọ kọ́ ló ranjú mọ́ mi tó jẹ́ kí ẹrù máa bà mí.
sífù iwájú gómìnà lẹ wá.
Níwọ̀n ìgbà tá a ti gbà pé ọmọ bíbí ò kì í ṣe àrùn, gọ́vnà, nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín, ẹ ti jẹ́ ká mọ̀ wípé ìpàdé mọ̀lẹ́bí ni. Lẹ́nu irú ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tí a lè sọ ní fìtílà ni àfi tí iná bá kú. Èmi wá fẹ́ dá lábàá wípé kẹ́ẹ̀kan lo initiative yín láti yan èèyàn bíi mélòó kan á láti ṣe meeting míì ní kíákíá ká lè yanjú ọ̀rọ̀ yìí, ká parí ẹ̀ yányán, because n tẹ́ ẹ fẹ́ ni pé a gbọ́dọ̀ gbé ìjọba tuntun yẹn, a gbọ́dọ̀ gbé lérí foundation tó dáa, and in that wise gbogbo tó bá ń rùn lẹ̀ yẹn, ẹ jẹ́ ká kókó tán lẹ̀ pátápátá. Ẹ ní kété tá a bá ti ń kùn bí ìpàdé nísìn, ẹ jẹ́ ká lọ ṣèpàdé mi kíákíá tó wọ̀rọ̀ yóò dẹ̀ yanjú. Igun kìíní, ẹ Chief Arówólò, ẹ fọkàn balẹ̀, gbogbo ẹ̀ máa yanjú. Your Excellency, Mo bẹ̀ yín, ẹ fọwọ́wọ́nú, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ kíákíá, torí pé àwọn ọmọ ẹgbẹ́ wa gbogbo wọn ti ń retí àwọn program fún ti swearing in. Ẹ dẹ̀ sọ wípé ẹ fẹ́ ká gbé kínní lérí sound foundation yẹn, ìjọba tá à ń ṣe lọ́wọ́ yìí, ìjọba ara wa ni. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká yanjú ẹ̀, ẹ jẹ́ ká gbàgbé tó ti lọ, ká wá jọ jókòó, ká jọ mọ bá ti máa ṣe. So ẹ̀yin èèyàn bá mélòó kan tá a jọ máa ṣe pàdé kíákíá tá a fi yanjú gbogbo rẹ̀ pátápátá. That's my suggestion, Your Excellency.
Mo ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé bàbá gómìnà láti wà ń bẹ̀ àti everybody mọ̀.
Wọ́n ti mọ̀.
No, ẹni kọ́ gómìnà dúdú, òun náà dúdú.
Àna yín ni mí.
Ẹ̀yin lọ́tò yín lọ ní.
Èmi ni mo bí Excellency obìnrin.
Èmi lè ní bí gómìnà.
Ẹ ti dà, gbogbo wa ti mọ̀.
Ẹ ti mọ̀.
A mọ̀.
Chairman, bẹ́ẹ̀ ṣe sọ, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn. Ẹ jọ̀ọ́, Chief and Mrs. Arówólò àti àwọn òbí mi pẹ̀lú ìyá àgbà, ẹ wá yan àwọn méjì kan lára àwọn party member.
Excellency is talking.
Tọ́mọlé kọ sílẹ̀, ẹ̀yin òbí ẹ tọ́jú ọmọ, ẹ tọ́jú ọmọ, ẹ tọ́jú ọmọ, ẹ tọ́jú ọmọ. Ìfẹ́ mú kọ́mándà kọrin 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 kọrin.
Ṣẹ́rí òkúta tọmọlé kọ sílẹ̀ ló wá
di pàtàkì,
ló wá
di wá di
ilé.
Ṣẹ̀gbọ́n o.
Ṣẹ́rí òkúta tọmọlé kọ sílẹ̀ ló wá di
Ẹ̀yin òbí ẹ mọ́ làbàrẹ̀ mi, ẹ tọ́jú ọmọ yín. Ọmọ kì í ṣàrùn o, ọmọ kì í ṣàrùn.
ló wá di
A ò mọ ọmọ tí ó ṣẹ̀yìn dẹni lọ́la, ẹja tọ́jú ọmọ, ẹja ṣèkẹ́ ọmọ.
Ṣẹ́rí òkúta tọmọlé kọ sílẹ̀ ló wá di
Ẹ gbárùkù tí wọ́n, ẹ ṣe dáadáa sí wọn, ẹ má ta wọn nù o, kọ̀mándò òjò ló
ló wá di
ẹ má fẹ́ kan dákan sí kọ̀mándà kọ̀ọ̀kan.
Ṣẹ́rí òkúta tọmọlé kọ sílẹ̀ ló wá di pàtàkì igun ilé, ló wá di pàtàkì
Òkúta tọmọlé kọ sílẹ̀ lọ́jọ́ sí pàtàkì igun ilé ló wá di pàtàkì igun ilé o.
Ṣẹ́rí òkúta tọmọlé kọ sílẹ̀ ló wá di pàtàkì igun ilé, ló wá di pàtàkì igun ilé.
Òkúta tọmọlé kọ sílẹ̀ lọ́jọ́ sí ló wá ló wá dolú ọmọ, ló wá dolú ọmọ, ló wá dolú ọmọ, ló wá dolú ọmọ. Òwe la fi pa.
Ọmọ tó fi fún mi yé máa ń ṣàrùn. Ọmọ tó fi fún mi èrè ló máa jẹ́. Ọmọ tó fi fún mi yé máa ń ṣàrùn. Àbíyè lọ́mọ.